Ilé ẹ̀tún kàbọ̀ sí abala ìròyìn tọ̀tẹ̀ yìí. Àwọn ológun Niger, wọ́n ti yarí o. Ah, wọ́n ti yarí o, wọ́n ti yarí o. Àwọn ológun tó dìtẹ̀ gbàjọba ní Niger, wọ́n ti yarí mọ́ Tinubu lọ́wọ́ o. Ẹ farabalẹ̀, ẹ jẹ́ á tètè gbé wá, ẹ jẹ́ tètè gbé kaná, kí n tètè gbé kaná, ẹ jẹ́ á tètè mú wá bó ṣe ṣẹlẹ̀ gan-an. Ìròyìn ti jáde, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn gbáà gbáà, ìròyìn ti jáde o. Àwọn ológun Niger, wọ́n ti gbégi dínà ojú òfurufú, bàálù kò lè gbéra tàbí láti wọlé. Wọ́n ló wá ku ọ̀nà tí ẹnikẹ́ni máa gbà láti wá kó ogun jà àwọn. Àwọn ológun tó dìtẹ̀ gbàjọba ní Niger, wọ́n ní wọ́n ti gbégi dínà ojú òfurufú bàálù. Wọ́n ní bàálù ò ní lè gbéra, kò sì ní lè wọlé sí orílẹ̀-èdè Niger. Ee ee, wàhálà mọ̀rẹ́, ọlọ́mọ̀mọ̀jì arógùn ogun mọ̀ ló ń bọ̀ yìí, ọlọ́mọ̀mọ̀jì àárí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn rèé. Ìròyìn sọ̀rọ̀, ó ní àwọn tó jẹ́ ológun tó gbàjọba lórílẹ̀‐èdè Niger, wọ́n ní wọ́n ti gbé igi dínà ìwọlé àti ìjáde bàálù kankan lójú òfurufú ní ilẹ̀ ọ̀hún. Wọ́n ti gbégi dínà ojú òfurufú, bàálù ò ní lè wọlé, kò ní lè gbéra, kò ní lè wọlé. Bí ogun ṣe wá fẹ́ jà wá, a fẹ́ rí o. Ẹ̀yin olólùfẹ́ wa, jẹ́ kí n máa sọ fún yín pé nǹkan kan ń bẹ tó ṣe pé bí eré ni bí àwàdà ni, eré ni àwàdà ni ni ọ̀rọ̀ òun fẹ́ máa jọ, eré ni àwàdà ni ó mọ̀ fẹ́ máa di tòótọ́ lórí wàhálà kan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní orílẹ̀-èdè Niger, níbi tí wọ́n sọ pé àwọn ológun kan wọ́n dìtẹ̀ gba ìjọba lọ́wọ́ ààrẹ Bazoum, wípé àwọn sì ni ààrẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹnikẹ́ni ò sì lè dá wọn dúró. Tí ẹ bá gbàgbé, àjọ ECOWAS wọ́n ṣòfin, wọn làwọn fún wọn ní ọjọ́ 7 péré láti dá ìjọba yẹn padà. Ta ni president ECOWAS? President wa Nàìjíríà náà ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àwọn tó wá jáwọn ológun ní orílẹ̀-èdè Niger tá à ń sọ yìí, wọ́n ní àwọn ti gbọ́ o, àwọn ti gbọ́ o. Àdàbà ń pògèdè bíi pẹ́yẹlé ò gbọ́, wọ́n lẹ́yẹlé àwọn gbọ́ o, títìrì làwọn kàn ń tiri. Wọ́n ní sẹ́ẹ̀sì rí pé títìrì táwọn ń tiri yẹn gan kò ń ṣe pé kò lè jà, orúkọ làwọn ń sá fún. Ní ìròyìn bá jáde, wọ́n ní àwọn ológun ní Niger wọ́n ti gbégi dínà ojú òfurufú, bàálù ò ní lè gbéra ń bẹ̀, bàálù kankan ò sì ní lè wọlé. Ébàrìbà. Màá wá láǹfààní láti ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tí màá sì tún pẹ́rẹpẹ́rẹ́ ọ̀rọ̀ pẹ́rẹpẹ́rẹ́ ọ̀rọ̀ tá a máa tú jáde kó tó di pa àlọ́. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má jẹ́ kí n gbàgbé ara mi. Àwọn tí ó ṣe onígbọ̀wọ́ ètò, ẹ má jẹ́ àgọ́ra wa ká má gbàgbé ara wa, ẹ jẹ́ ká tètè fi ẹsẹ̀ kan dé ọ̀dọ̀ wọn. Iléeṣẹ́ OEA Apps, àwọn ní iléeṣẹ́ alákọ̀ọ́kọ́ tá a máa kọ́kọ́ polówó. Iléeṣẹ́ OEA tó jẹ́ pé ewé àtegbò òun ní nǹkan tí àwọn ń gbé jáde lọ́dọ̀ wọn. Iléeṣẹ́ OEA, wọ́n ní ká sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wọn wípé ojú òní tì yín, àlàáfíà yìí ò ní di fíafíà o. Wọ́n ní ẹnikẹ́ni tí àìsàn tàbí àrùn bá ti ń yọ lẹ́nu, ẹ̀yin ẹ̀ kàn pé wọ́n léṣẹ́ OEA, ẹ sọ̀rọ̀ àìsàn tàbí àrùn tó ń yọ onítọ̀hún lẹ́nu, ojú ẹsẹ̀ ni wọ́n á dẹ̀ fún ilé oògùn tẹ́ máa lò sí. In fact, wọ́n máa DHL ránṣẹ́ fún yín ni. Ẹ̀sìn yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé spiritual problem, ogun, oríṣiríṣi ọ̀nà lógun máa ń pín sí. Ṣé rógun ojúku àtogun Liberia àtogun tó ṣẹlẹ̀ ní àárín Russia, ogun tó ṣẹlẹ̀ ní Russia, láàrin Russia àti orílẹ̀-èdè Ukraine. Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo àwọn ogun yẹn kò tó ogun ìdílé? Ogun ìdílé ló le jù. Tá bá rí ẹnikẹ́ni tí ogun yọ lẹ́nu tó gun ń dà láàmú, ẹ̀yin ẹ̀ kàn pé wọ́n léṣẹ́ OEA, kẹ́ ẹ béèrè fún ọṣẹ túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Ọṣẹ túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro, ẹ gbìyànjú kẹ́ ẹ béèrè fún níléeṣẹ́ OEA Apps. Tó bá dẹ̀ ṣe pé àrùn tàbí àìsàn ló yọ ẹ̀yin lẹ́nu, ẹ pè wọ́n kẹ́ ẹ sọ pé àrùn báyìí tàbí àìsàn báyìí ló yọ èmi lẹ́nu, wọn á dẹ̀ fún lóògùn tẹ́ máa lò sí. Ṣùgbọ́n èyí tó bá yẹ pé ogun ìdílé kan àbógun kan àbí spiritual problem kan ló ń dí yín lọ́wọ́, dí yín lọ́nà, tí ẹ fi láǹfààní àti ṣe nǹkan tẹ́ ń ṣe àbí tó ń dín lọ́nà tí ò jẹ́ kẹ́ ẹ tẹ̀síwájú, ẹ béèrè fọṣẹ Túdè. Tẹ́ bá ti fi wẹ̀ báyìí, gbogbo ọwọ́kọ́wọ́ tó ń bẹ lára yín ó parí nìyẹn. Ẹ gbọ́ polówó wọn kó tó di pé á tẹ̀wájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ gangan lẹ ti gbọ́ yẹn o. So ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ OEA. Nọ́mbà wọn rèé: +34. Ẹ béèrè ọṣẹ Túdè lọ́wọ́ wọn o. Ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro yẹn, ẹ béèrè. Ewé ń bẹ, ògùn ń bẹ, Ọlọ́run ló lewé àti egbò. Nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí umura December, ṣé ẹ mọ̀ pé umura oríṣiríṣi ló wà? Ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí umura December, iléeṣẹ́ Kiblatain tá a ti ń polówó fún yín, mo sọ fún yín pé gbogbo àwọn tó tẹ̀lé wọn lọ sí àjì ọdún yìí, wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tẹ́yìn náà bá wá rí i pé ẹ fẹ́ lọ sí umura, ẹ fẹ́ lọ gbàdúrà, ẹ fẹ́ lọ ṣàdúrà ní Maka, tẹ́ fẹ́ lọ sí umura December, pákéjì ẹ ti jáde. Ẹ tètè pè wọ́n, December ti wọlé tán. Ẹ ń tọ́ bá tètè sanwó lẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀, owó umura yín tẹ́ bá tètè san lẹ̀, wọ́n máa ń ní discount tí wọ́n máa ń fáwọn èèyàn. So fẹ́ni tó bá fẹ́ lọ ṣe umura December, ó ti jáde o, owó ẹ̀ ti wà ń ta o, pákéjì ẹ̀ ti jáde báyìí o. Ẹ̀yin náà, kílẹ̀ ń dúró fún? Ẹ tètè máa pè wọ́n, léṣe Kiblatain International Hajj and Umura Travel. Fẹ́ni ó fẹ́ ṣe umura December, àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí umura tinú àwẹ̀, kódà ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí hajj ọdún tó ń bọ̀, ẹ tètè pè wọ́n lẹ́ǹsìn. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, pàápàá jùlọ umura ti December, ó sì ń gbóná fẹlifẹli o. Ẹ já gbọ́ polówó wọn ká tó wá bọ́ sínú agbami ètò gan.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó ẹ̀yin èèyàn, bó ṣe jẹ́ nìyẹn. Fóònù nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ Kiblatain òun lélẹ́yìí. Ẹ pè wọ́n báyìí kẹ́yìn náà bí wọ́n léèrè nípa umura ti December tá à ń sọ tàbí umura tinú àwẹ̀: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ òun nìyẹn o. Now, ẹ wá já lọ lórí ìròyìn tí a gbé wá yẹn. Òun ni ìròyìn bá jáde tó dẹ̀ gbòde kan tí wọ́n sọ pé àwọn ológun tó gba ìjọba lórílẹ̀‐èdè Niger, wọ́n ní wọ́n ti gbégi dínà ìwọlé ìjáde bàálù kankan lójú òfurufú ní orílẹ̀‐èdè wọn. Èyí ni wọ́n sọ pé ó wáyé lẹ́yìn tí wọ́n kọ etí ikún sí àṣẹ tí àjọ ECOWAS pa wípé kí wọ́n dá ìjọba padà fún ìjọba alágbádá tí wọ́n yọ nípò.
Bí bẹ́ẹ̀ kọ́, àwọn yóò wọn yóò jẹ iyán wọn níṣu. Ìgbésẹ̀ yìí ó jọ bí ẹni pé àwọn ológun orílẹ̀-èdè náà gẹ́gẹ́ ti ń gbáradì de ìgbà tí àwọn ọmọ ogun àjọ ECOWAS yóò kógun jà wọ́n lórí ìdìtẹ̀gbàjọba eléyìí tó wáyé ń bẹ̀. Ìròyìn sọ pé ní ọjọ́ Àìkú Sunday yìí, òun ní gbèdéke tí àjọ ECOWAS fún wọn ni wọ́n sọ pé ó wá sópin o, tí ECOWAS kò sì tí ì kéde ìgbésẹ̀ tó kàn báyìí. Iléeṣẹ́ ológun Niger sọ pé àwọn ní ìgbàgbọ́ pé ìpalẹ̀mọ́ láti kógun jà àwọn ó ti bẹ̀rẹ̀ ní pẹrẹu lórílẹ̀‐èdè méjì kan ní Áfíríkà, ṣùgbọ́n wọn kò tọ́ka sí ẹ̀rí tó fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀. Láti àná tí gbèdéke ti wá sópin, ECOWAS náà ò sì tí ì sọ nǹkan kan lórí ìgbésẹ̀ tó kàn. Àwọn akẹ́kọ̀ọ́ wọ́n gbégi dínà ojú pópó nítorí àìrí omi àti iná lò. Ẹnikẹ́ni tó bá fi ipá wọ ilẹ̀ wa láàfi ipá àti agbára tó lè pàdé wọn. Aṣojú iléeṣẹ́ ológun Niger kan òun ló kéde títìpa ojú òfurufú yìí lórí ẹ̀rọ amóhùnmáwòrán ní ìrọ̀lẹ́ ọjọ́ Àìkú Sunday. Ó ní àwọn kẹ́fìn àwọn ìpalẹ̀mọ́ ogun kan lórílẹ̀‐èdè méjì kan ní Áfíríkà, àti pé àwọn kò ní jẹ́ kí èèyàn kankan kí wọ́n ká àwọn mọ́ láì gbé ìgbésẹ̀. Ó ní ẹnikẹ́ni tó bá fi ipá wọ ilẹ̀ àwọn làwọn yóò fi ipá àti agbára tó lè pàdé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Ṣáájú lọ́jọ́ Àìkú yìí kan náà, òun ní wọ́n ní níṣe làwọn ọ̀gọ̀ọ̀rọ̀ alátìlẹyìn ológun tó gbàjọba ni wọ́n ṣe ìwọ́de tí wọ́n sì kórajọ sí pápá ìṣeré ńlá tó wà ní Niamey. Wọ́n kọ orin, bẹ́ẹ̀ sì ni wọ́n ń sọ pé digbí òun làwọn wà lẹ́yìn ológun bí wọn kò ṣe tẹríba fún àwọn orílẹ̀-èdè tó fẹ́ tẹnu bọ ọ̀rọ̀ orílẹ̀-èdè àwọn o. Ìdìtẹ̀gbà ìjọba yìí òun ni ẹlẹ́ẹ̀keje irú rẹ̀ tí yóò wáyé ní ìwọ̀ oòrùn àti àárín gbùngbùn Áfíríkà láàrin ọdún 3 sẹ́yìn. Alámúlétì Niger, Burkina Faso àti Mali tí wọ́n wà lábẹ́ ìdarí ológun ní àwọn náà yóò gbè lẹ́yìn Niger o tí ọ̀rọ̀ bá di ogun tán yányán. Mali àti Burkina Faso wọ́n náà gan wà lára àwọn tí ó gbèjà orílẹ̀-èdè Niger. Àjọ ECOWAS wọ́n làwọn lérò pé ọ̀rọ̀ yìí yóò yanjú nítùbí ìnùbí, àmọ́ wọ́n kìlọ̀ pé àwọn ti ṣètò ìgbáradì kalẹ̀ tí ogun fi lè kojú àwọn adìtẹ̀gbàjọba ní Niger. Àmọ́ ṣá o, kí ìgbésẹ̀ kankan nípa dídojú ìjà kọ ológun Niger kó tó lè wáyé, àwọn olórí orílẹ̀-èdè ECOWAS ní láti buwọ́ lù ú. Nínú gbogbo nǹkan tá à ń wí yìí, òun náà ni alámúlétì méjì Niger, ìyẹn Burkina Faso àti Mali, tí wọ́n wà lábẹ́ ìdarí ológun ti sọ pé àwọn gangan àwọn ó gbè lẹ́yìn Niger tí ọ̀rọ̀ bá fi lè di ogun. Láti ilẹ̀ òkèèrè náà, Amẹ́ríkà àti ilẹ̀ Faransé àwọn náà sọ pé digbí làwọn yóò gbè lẹ́yìn ECOWAS o, ṣùgbọ́n wọn kò sọ pàtó bóyá àtìlẹ́yìn tó ní í ṣe pẹ̀lú ọmọ ogun ni. Orílẹ̀-èdè Niger jẹ́ ọ̀kan pàtàkì lára ilẹ̀ àgbáyé tó ń pèsè àlùmọ́ọ́nì uranium. Orílẹ̀-èdè Faransé wà lára àwọn tó ń jẹ àǹfààní àlùmọ́ọ́nì yìí lọ́dọ̀ wọn. Àwọn orílẹ̀-èdè mìíràn náà sì rí Niger gẹ́gẹ́ bí alátìlẹyìn nípa kíkojú àwọn agbésùmọ̀mí tó lájọṣepọ̀ pẹ̀lú Islamic State àti Al-Qaeda ní ilẹ̀ Áfíríkà. Ọ̀rọ̀ mọ̀ pọ̀ gan nínú ọ̀rọ̀ yìí mọ̀ ni, níbi tí wọ́n ti sọ wípé àwọn orílẹ̀-èdè Niger yìí àwọn gangan ti múra lẹ̀ o pé tó bá lè dogun kó dogun, tó bá sì lè dìjà wọ́n ní kó dìjà. Òun náà ni orin tí wọ́n ń kọ. Ẹ̀yin èèyàn wa, tí ọ̀rọ̀ bá wá rí báyìí, ọ̀nà wo là á gbé gbà, irú ìlú wo là á lù sí gbẹ̀du irú ọ̀rọ̀ báyìí? Àfi kí Elédùà kó ṣàánú wa. Lábala ìròyìn tọ̀tẹ̀ yìí kò ní jù báyìí lọ. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń tẹ́tí sí wa. Á tún pàdé ní abala àṣekágbá ìròyìn wa fún talẹ́ yìí. Ẹ ṣé o. Quadri Hamzat náà ló ti mú wa.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn.
QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa létí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.